Nigerian Foundation amalgamation of 1914, ẹ̀tàn ní, deception, fraudulent. Mo dẹ̀ sọ wípé marriages mẹ́ta ló wà: compromise, ẹ̀yin náà sọ lánàá o. Èkejì ní difficult marriage, dangerous marriage lè ta ní lọ́wọ́ yìí. Ẹ̀ ń bá fẹ́ lọ ẹ̀ta ní dangerous náà negotiable. Ó wà nù kí ní after 100 years we can negotiate our lives.
Bọ̀ nígbà tá a fi dìbò, igbákejì ààrẹ ọlá ààrẹ ó di economy nǹkan kan mú, ó lọ́wọ́ mójútó security.
Wúù, níbi tí mo fẹ́ lọ́rọ̀ lé lórí nù láàárọ̀ yìí, wọ́n ti rán wọn lọ lálẹ́ àná nígbà tí bàbá lọ South Africa. Wọ́n ní pé kí vice ní kí ẹ máa gbọ́ àní wọ́n ní kí Shettima máa lọ Kebbi.
Ṣé wọ́n fi kà wọ́n náà pé wọ́n máa
Ẹ get mi?
Afẹ́fẹ́.
Wọ́n pe minister of defence pé kó lọ. Wọ́n ní kí Shettima, my vice president, go to Kebbi State. Bàbá ó nítumọ̀ o, ó lóyún gan o, ó lóyún gan o.
Àwọn tó jẹ́ leaders wa, major political leaders, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ genocide. Ẹ mọ̀ reason fi sọ̀rọ̀? Wọ́n rí as a Nigerian project because both Muslim and Christian ọ̀nà pa, but the thing, àwọn kan wà ní firing line. Ìdí tí wọ́n fi sọ̀rọ̀ ní Atiku has not spoken, Obi has not spoken, other leaders have not spoken. Tó Atiku bá sọ̀rọ̀ pé k'Amẹ́ríkà máa bọ̀, àwọn North yóò hate, kò ní rí bò wọn. Tí Obi bá sọ̀rọ̀ pé ìtàbí tó wá ní k'Amẹ́ríkà máa wà, ṣé ń gbọ́, àwọn West yóò ní kò ní rí bò wọn. Tí Obi bá sọ pé Amẹ́ríkà máa bọ̀, àwọn North wọ́n gbógun pé àwọn ló fẹ́ pa.
Ẹ̀yin èèyàn, ẹ tí ì gbọ́ nǹkan kan o. Fọ́nrán tí mo gbé wálé ní kódà àtàtò iyọ̀ dùn. Ṣé mọ̀ pé Yorùbá máa ń sọ̀rọ̀ òun pé ọ̀rọ̀ àgbà tí ò bá ṣẹ lóòrọ̀, tó bá dalẹ́ á padà wá ṣẹ. Ó fẹ́ jọ bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn náà tó kù, wọ́n ti padà ń rí wípé Nàìjíríà yóò lè work, kò lè ṣiṣẹ́. Àwọn Dr. Oríyomi Hamzat àti àwọn panel wọn, wọ́n tú pẹrẹpẹrẹ ọ̀nù fọ́nrán yìí. Mo gbé káyọ̀ òṣùbà fún wọn torí ẹni tí ò bá ní tanra ẹ̀ á mọ̀ pé kò sí nǹkan kan tó kù nù Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé mọ̀ pé lánàá ni fọ́nrán kan gbòde kan níbi tí àwọn kan nílé ìjọsìn tí wọ́n ti ń ṣèjọsìn lọ́wọ́, tí àwọn jàǹdùkú agbésùmọ̀mí tí wọ́n ya wọlé, tí wọ́n bẹ̀ sí ní yìnbọn lákọ lákọ lákọ. Ẹ wo fọ́nrán náà, ẹ máa rí inú fọ́nrán yìí, ọ̀pọ̀lọpọ̀ ló máa ti rí. Àwọn Alhaji Oríyọmí Hamzat, ìyẹn Dr. Oríyọmí Hamzat, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ọ̀rọ̀ tí bàbá wa olóyè Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n ti ń sọ. Ọ̀rọ̀ náà ti padà ń ṣe báyìí. Gbogbo wọn ti wá padà ń rí wípé ó dàbẹ̀ pé àfi kí Nàìjíríà pín, òun ló máa pé wa. Ẹ má jẹ́ ìgbà yín lákòókò kí má dà yín lágara. Ẹ wá lọ wo fọ́nrán yìí.
It's alright, ẹ já sọ̀rọ̀ lórí tó kọ́kọ́ kan gbogbo wa.
Inú yín á dùn pé ẹ wo fọ́nrán yìí. Ẹ má jẹ́ kó jẹ́ ìyìnbọn kan lọ́mọ wò ẹ ṣe ẹ fídíò yìí, torí tí àwọn ọ̀rọ̀ báyìí bá ń jáde, ìtanijí ló máa jẹ́ fún gbogbo ọmọ Yorùbá tó wá kù. Táwọn náà bá ń rí, wọ́n mọ̀ pé wàhálà wà. Ká má fi iná sórí ìlé sùn, ká má fi iná sórí ìlé sùn. Bẹ́ẹ̀ ni, ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ ní fọ́nrán yìí, kẹ́ ẹ̀ bá mi pín lógúnlógún, kẹ́ ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, kí ilẹ̀ Yorùbá má bàjẹ́ ní o.
Chọ́ọ̀chì kan nìyẹn nípínlẹ̀ Kwara ní Mòro.
Ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá ló ṣe kókó.
Mòro ẹ́.
Ẹ wá lọ wo fọ́nrán yìí.
Eruku tán Níbi tí wọ́n ti ń ṣe ìjọ CAC ni wọ́n ń ṣàdúrà lọ́wọ́ ni wọ́n gbọ́ ìbọn, wọ́n yìnbọn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sá fún ẹ̀mí wọn. Ẹ wo ìyá arúgbó tí ò lè rìn dáadáa yẹn. Àwọn èèyàn ń sá. Ẹ mọ̀ wò pé ta ló ń record. Fóònù yẹn ti wà lórí tripod nígbà tí wọ́n ń ṣètò lọ. Live ni wọ́n dẹ̀ wà, kò ń ṣe recorded. So as at the time tí wọ́n ń gbúròó ìbọn àti ẹni tí sẹ́rí àwọn ẹni bí yẹn, ìbọn náà gbé dání yẹn o. Wọ́n ń kó báàgì wọn, báàgì wọn náà ń kó yẹn. Ìbọn náà gbé wọnú church yẹn o, àwọn nìyẹn. As at the time tí wọ́n gbúròó ìbọn, ẹni tó dúró ti fóònù kò lè dúró.
Major political leaders, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ genocide. Ẹ mọ̀ reason fi sọ̀rọ̀? Wọ́n rí as a Nigerian project because both Muslim and Christian ọ̀nà pa, but the thing, àwọn kan wà ní firing line. Ìdí tí wọ́n fi sọ̀rọ̀ ní Atiku has not spoken, Obi has not spoken, Other leaders have not spoken. Tó Àtìkù bá sọ̀rọ̀ pé k'Amẹ́ríkà máa bọ̀, àwọn North yóò hate ẹ̀, kò ní rí bò wọn. Tí Òbí bá sọ̀rọ̀ pé ìtàbí tó wá ní k'Amẹ́ríkà máa wà, ṣé ń gbọ́, àwọn West yóò ní kò ní rí bò wọn. Tí Òbí bá sọ pé Amẹ́ríkà máa bọ̀, àwọn North wọ́n gbógun tì pé àwọn ló fẹ́ pa. Tó bá ní kí wọ́n máa wá, àwọn Christian South East, àwọn náà gbógun tì í. So àwọn leaders wọ́n wà on the fence, they cannot speak because àwọn náà were tribalistic in nature. Ọpọlọ gbogbo wọn, ọpọlọ ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnmẹ̀sìn ló wà lọ́pọlọ wọn. Until tí gbogbo wa bá tó dẹtí sí ẹlẹ́sìnmẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà láti rójútu Nàìjíríà.
Ẹ fojú eléyìí gan wò pé àwọn leaders wa tẹ̀, the so called leaders, because I don't know, tá a bá rí quality of leadership lára èèyàn tá a dẹ̀ ń pè ní leader, ó yẹ ká lo the so called leader. Àwọn the so called leaders yìí, ṣé ẹ ní orí pé fighting for political
relevance.
Relevance is more paramount to them
Ó mú láyà wọn
Ó ní self-centered thinking.
than our security and some other things.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́.
Bẹ́ẹ̀ ni, you are right, sir. But kíní kan mo kàn fẹ́ sọ, mo sọ ìfẹ́ mi ṣẹ́rí sir, ẹ jẹ́ sọ sọ̀rọ̀ kan fún yín.
Ẹ sọ.
Mo sọ ní ìjẹta, dandan kọ́ lèèyàn fi ń gbé pọ̀ o.
You could be dismembered.
Lọ́sí dandan lèèyàn fi ń gbé pọ̀ o. Àwọn ọmọ kan náà fẹ́ra wọn, nígbà wọn fẹ́ra wọn tán ní ìjọ alẹ́ ìjọ yẹn tó yẹ kán bára wọn ṣe pọ̀ ní wọ́n bá rí pọkàn ò lè ṣe ṣẹ́tígẹ́tẹ̀ ní wọ́n bá sọ fún obìnrin yẹn pé ó mọ̀ gbàdúrà náà ni o.
Kò sí tọ́lọ́run ò lè kò sí tọ́lọ́run ò lè ṣe.
Ẹ lè break marriage yìí o. Kò sí tọ́lọ́run ò lè ṣe.
Kò sí Kò yẹ kó dàrú, kò sí tọ́lọ́run.
Àwọn obìnrin yẹn da marriage yẹn wúlò. Reason ni pé the marriage was based on falsehood. Ẹ̀tàn ni marriage yẹn, foundation ẹ̀tàn ni, wọ́n dẹ̀ lè continue ní ẹ̀tàn. Nigerian foundation, amalgamation of 1914, ẹ̀tàn ni, deception, fraudulent. Mo dẹ̀ sọ wípé marriages mẹ́ta ló wà: compromise, ẹ̀yin náà sọ lánàá o. Èkejì ní difficult marriage, dangerous marriage lè ta ní lọ́wọ́ yìí. Ẹ̀ ń bá fẹ́ lọ ẹ̀ta ní dangerous náà negotiable. Ó wà nù kí ni after 100 years we can negotiate our lives, we can negotiate. Tá a bá lè ṣe government of unity, let's go for a referendum. Kí ló dé? Whoever wants to go, ká ṣe referendum. Tá a bá ṣe restructuring, tá a bá lè ṣe restructuring, let's go for a referendum, kó kálukú pali pali ẹ̀ lọ.
Restructuring náà ni, òun náà ni. To your tent.
To your tent, O Israel, because à ń ṣe kankan náà rárá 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 rárá, we are not the same thing.
Ní
Onígbà tá a fi dìbò, igbákejì ààrẹ ó láàrẹ ó di economy nǹkan kan mú, ó lọ́wọ́ mójútó security.
Wúù, níbi tí mo fẹ́ lọ́rọ̀ lé lórí nù láàárọ̀ yìí, wọ́n ti rán wọn lọ lálẹ́ àná nígbà tí bàbá ń lọ South Africa. Wọ́n ní pé kí vice ní kí ẹ máa gbọ́, àní wọ́n ní kí Shettima máa lọ Kebbi.
Ṣé ẹ wọ́n fi kà wọ́n náà pé wọ́n mọ̀ nípa
Ẹ get mi?
Afẹ́fẹ́.
Wọ́n pe minister of defence pé kó lọ. Wọ́n ní kí Shettima, my vice president, go to Kebbi State. Bàbá, ó nítumọ̀ o, ó lóyún gan o, ó lóyún gan o, ó lóyún o. Ibi tó ti lóyún ni ẹ mú statement kan bọ̀ mi ìjẹ́ palẹ̀ ìjẹ́ parí statement jẹ́ yìí pé ṣé bí wọ́n fi ẹ̀sùn kan àwọn náà.
Èmi ò sọ o.
Ṣé ẹ gẹ́tẹ̀ sí wọ́n ti fẹ̀sùn kan wọ́n rí o náà. Nǹkan tẹ̀mí sọ ni pé tó fi ní kí Shettima máa lọ Kebbi State, ọ̀rọ̀ yẹn lóyún gan o, not even minister, kì í ṣe Màtáwálé o. Odidi vice president wọ́n gbé lọ pé kó máa lọ Kebbi State. Ẹni gbé kìíní kan wá náà ni ó máa ti lọ rẹ̀.
Ẹ kí ló túmọ̀ yẹn?
Meaning that ìgbà tá a fẹ́ dìbò ní 2015, gbogbo eré tẹ sá káàkiri, tẹ kún ọjọ́ láti pé the baboons and the monkey will rose in blood. Ẹ lọ yanjú ọ̀rọ̀ yẹn o. Nǹkan tó jẹ́ Tinubu, Yorùbá ni wọ́n o, bàbá yẹn Yorùbá gidi ni wọ́n o, ó yé wọn gan o, wọ́n gbọ́ Yorùbá, wọ́n gbọ́wé o. Shettima máa lọ Kebbi State lọ yanjú ẹ̀. Ìtumọ̀ ẹ̀ dẹ̀ tiẹ̀ ẹ̀ dẹ̀ rí pé lílọ sí Lọ báwọn èèyàn rẹ sọ̀rọ̀ bí wọ́n ṣe.
Ṣé lọ báwọn èèyàn rẹ sọ̀rọ̀ ni?
No, that is it.
Sáwọn èèyàn wọn ni.
No, èèyàn wa ni ṣe àgbọ̀dọ̀ wa wọ́n ti kó. No, nǹkan tó ṣe é pé ìta àjọmọ̀ ni ó wípé àwọn ọmọ tẹ́ ẹ lọ jí gbé nínú igbó yìí, ìtọ̀sẹ̀ ló lọ yọ o, gbogbo kíní yìí ọ̀gá o. Ẹ wọ canvas lórí jeans yẹn kọ́ ló matter o. Go there now, go and settle it. Ṣé ẹ get ẹ̀ ní towards election?
Wọ́n mọ̀ nípa defence.
Exactly. Wọ́n fi tó yà mí lẹ́nu nìyẹn pé ṣé wọ́n mọ̀ pa defence, wọ́n lè mọ̀ nípa gbésùmọ̀mí, wọ́n lè lọ school rẹ̀, wọ́n lọ school gbésùmọ̀mí, gbogbo orúkọ bẹ́ẹ̀ ni wọ́n wò. Bàbá Tinubu ò ní dédé sọ pé kíṣẹ́ ti máa lọ tí ìbá ṣe kán mọ̀ pé wọ́n ní knowledge ẹ̀, wọ́n mọ̀ nípa ọ̀nà tí wọ́n fi lè dẹ́kun kínní yẹn.
Tí n bá fẹ́ kó lọ síbi kan tí mo pé understand language wọn, you can speak somebody's language, ìwọ ni màá rán lọ.
That is it. Iná jẹ́ kán láwọn èyí ṣe language nìkan Bàbá, methodology kun, torí pé níbẹ̀ yẹn wọ́n ti gbénu area àbígbó yẹn rí.
Language ni, language understand.
Ṣẹ́gẹ́tì àwọn dẹ̀ mọ bí wọ́n ṣe lọ, wọ́n jìnnà sàn Sambisa. Inú jẹ́ kan sọ pé ẹ̀ẹ́dẹ̀ rí lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ ní rí wàhálà mọ́, because ẹni tán rán lọ, gbogbo àwọn ọmọ ẹni wọ́n rí gbà padà kọ́sí mọ́ pẹ́ ni tó lọ yìí kì í ṣe Kì í ṣe minister of defence, ṣùgbọ́n àwọn gangan defence nìyẹn láyé ara wọn.
Gbogbo náà.
Ṣé ẹ fi pé àwọn kan ń ṣe kàkà kéku mọ̀ jẹ́ ṣèṣe àfi ṣàwàdànù?
Alẹ́ nìkan pè wá sórí bíi níkẹ́ ló wá ń kọ̀ níjọ́ yẹn pé pásítọ̀ lè rántí ẹnì yẹn sọ pé ẹ kíyèsí o, ó ní Kogi State ó gbóná láìpẹ́ yìí.
Ó sọ bẹ́ẹ̀.
Ṣé o máa rí bẹ́ẹ̀ ni?
Ó ní ní ìsìn Kogi ló kù.
Ó ní Kogi ló kù tí wọ́n sí ojú sí o, ṣé wọ́n síjú sí?
Ó nígbà wọn ti mú Àmúpìtàn ní Kogi báyìí.
Àmúpìtàn. Ẹnì yẹn sọ ń bì í, ṣé kò tí wá máa ṣẹlẹ̀ báyìí?
Èmi náà ń gbọ́ lórí rédíò ìjọ yìí.
Good, inú mi dùn. So nǹkan tèmi kàn rí ni pé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tẹ́ sọ, ọ̀rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn tẹ́ sọ, ìlú ń kó bá wa ní Nàìjíríà. Ẹ̀gẹ́ tẹ̀ sìn kíkó báyìí dẹ̀ ní àyàfi tá a bá bẹ̀ kàn sáwọn Macedonia kan wá. Èmi ò sọ tẹ́ táwọn PDP sọ o, mò ń sọ pé pẹ̀lú reality tá a jọ fojú rí, àfi ká bẹ̀ kàn sáwọn tá a mọ̀ kí wọ́n lè ràn wá lọ́wọ́ for the little time.
Bó ṣe mọ̀ pé Kwara yìí náà, a ti sọ̀rọ̀ ẹ̀ náà ń jò ní o.
A ṣe bí gbogbo Ní Kwara gbogbo wọn ṣe gbọ́
Kíní yẹn ń lé sí ni o.
Ẹ jọ̀ọ́, kí ni Kwara fi jìnnà sí kí lorúkọ àwọn Èkìtì?
dúdú kankan báyìí.
Kí ni Kwara fi wọlé sí South West?
No, kò bẹ́ẹ̀ bá ti gba kínní tẹ́ máa ń bọ̀ látàdó.
Ṣebí Kwara lọ pààlà pẹ̀lú Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ State.
No, Gani Adams náà ti sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Kwara ó ti dọ́ Ọ̀yọ́ State tán, ó ti dọ́sùn State, ó ti dẹ́kìtì State.
Gbọ́ mélòó la fi jìnnà síra wa? Ẹ̀rìn ilé àti ìlà odò nọ́pàlà lápá bíi àwa àtò Èjìgbò àtògbómọ̀ṣọ́ apàlà tí wọ́n bá gbàbẹ̀ wọlé.
Kwara ò tiẹ̀ da, Kwara ò da fọ́yọ́ State.
Ọ̀rọ̀ wọn bẹ̀ náà.
Kò dáa kí irú nǹkan bá ń wọ Kwara fọ́yọ́ State, because ní apá òkè Ògùn, Kwara wọnú Ọ̀yọ́, Ọ̀yọ́ wọnú Kwara ni.
Ó wọ wọnú Kwara.
Ṣẹ̀rí gbogbo bá a ti ń sọ yìí, mo kàn rí bẹ́ẹ̀ tí ń làágùn.
Mo ń làágùn gan.
Àánú yín dẹ̀ ń ṣe mí. Ẹ mọ reason ni pé we are not treating the major issues.
Kí ni kí n ṣe?
What are the governors doing? Sáwọn governors tán defect kiri, tán jà kí gbòòrò yìí tí wọ́n mójútó lé wọn, what are they doing?
Governor wo lẹ fẹ́ kó sọ̀rọ̀?
Even economically, what are they doing? Farabalẹ̀, Fẹ́mi.
Ah, kò sí ìdáfẹ́ sọ.
They have a responsibility for the safety, to protect lives and property of their people.
Àwọn wo ni?
Àwọn wo?
Àwọn governors. Ó dẹ̀ ẹlẹ́dẹ̀ láwọn wo ni? What is the strategy they are putting in place?
Ooo, Kẹ́fàsì lọ APC láàárọ̀ yìí.
Ohun tí mò ń sọ náà nìyẹn wípé what are they supposed to be doing?
Ẹ̀mí èèyàn nítumọ̀ sí wọn mọ́.
Ṣé ètò jẹ́ pé Life and property ò jọ wọ́n lójú? Àwọn tí property ò jọ lójú, life ò lè jọ wọ́n lójú, méjèèjì jọ lọ́pọ̀ ni.
Bàbá àti fọlọ́run sọlé lórí gbogbo ọ̀rọ̀ governor wa pátápátá, Ọlọ́run la fi sọlé ẹjẹ́ àgbà.
Then ẹ má expect láti federal. What consists of the federal is the state.
Federal ń gbìyànjú nǹkan tó lè
Òun náà mò ń sọ, ẹ má blame federal. N tó consist of the Torí federal ló control military.
Federal ń gbìyànjú nǹkan tó lè ṣe. Federal wọ́n ń gbìyànjú nǹkan lè ṣe.
Àwọn ló control Tẹ́mi bá dẹ̀ ń gbé súnmọ́ mi ládùúgbò mi.
Wọ́n intensify effort mọ́ ní nǹkan tá à ń sọ náà, ṣùgbọ́n àwọn tó wà lọ́dọ̀ wa ń bì gan.
Ṣé ìwọ rántí Adámáwá tí àwọn agbésùnmọ̀mí tán gbé ìbọn kọ́ apá, tán dúró lẹ́gbẹ̀ẹ́ governor, tán bá ya fọ́tò?
Ẹ Fìntìrí.
Fìntìrí.
Ẹ wọ́n fún wọn ẹ pẹ̀lú òṣètù, wọ́n fún wọn lówó ń gbà yẹn pé kán lọ bẹ̀rẹ̀ business. Ṣé rí àmọ́ kínní kan o, pastor, there is a very clear difference between repentance and remorse. Ẹ get ẹ̀ sìn, ó dà pé àwọn gómìnà wa rí ẹ tó wà remorse
ni wọ́n sọ pé ó ti repent.
Èmi ò ríru rẹ̀ rí o, bí English ò yé wọn ni o, kò yé mi o.
Ó yé wọn o. You don't understand. You see, said all these ìgbésùnmọ̀mí nǹkan kan, Ọlọ́run, tẹ́ ẹ bá trace ẹ̀ dáadáa, ẹ padà trace ẹ̀, ó wà political.
Ó yé wọn bàjẹ́, ọmọ tẹ́ ń ṣe. Political ni, ó wà politically Motivated.
influenced.
Mi ìrántí.
Ó wà politically motivated because, like what you said yesterday, honourable speaker, ẹ dákọ̀ àwọn onígbọ̀wọ́ wọn.
Wọn lè dákọ̀ ọ̀dì sí o.
Tí bí ẹni wọn ló nígbọ̀wọ́, ẹ̀ẹ́dẹ̀ dárúkọ wọn.
Pick their sources, financial background wọn.
Ẹ̀mí dẹ̀ ń ṣòfò, ẹ̀ẹ́dẹ̀ dárúkọ onígbọ̀wọ́ wọn. Inú igbó rẹ láwọn ẹni ń gbé, kí ni gbóúnjẹ lọ́nù igbó? Kí bo wọn ti ń repo sí ọ̀kadà wọn tí wọ́n fi ń wá kó àwọn èèyàn?
ọ̀kadà wọn.
Mọ́tò tí wọ́n ń wà wọ̀lú tí wọ́n fi ń kó ọmọ school, níbo wọ́n ti repo sí? Ṣé mọ́tò yẹn ò ní nọ́mbà ní? Ṣé kò wà traced ní? Ta ló ra mọ́tò yẹn? Ta ló register ẹ̀? All those things has to be traced.
Ibi tẹ́ gbé lọ yẹn, ibi tẹ́ gbé lọ yẹn, answer tèmi ní fún ni pé gọ́ọ̀mẹ̀ntì gangan ló wà lẹ́yìn ìgbésùnmọ̀mí.
Are you
Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀?
Ẹ Pastor.
Gbogbo àwọn tán fi fóònù wọn tán, ẹni pé Pantami kọ́ ló wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ní kìnìún kan.
Òun ló fò ọjọ́ tí wọ́n ní kíní ṣẹlẹ̀ l'Afghanistan.
Mínísítà wo ló jẹ́ ńgbà yẹn?
Pantami náà ní Isa Pantami ní.
Mínísítà wo ni?
Communication, ibi tí Alhaji Situ ti kúrò ló bọ́ síbẹ̀
Oh, communication. Ẹ ti gba síìmù ọ̀fẹ́.
Ẹsẹ̀ wa ẹ ó sì yé mi nìyẹn.
Èmi ń sọ ni o.
Ṣé ó yé mi sí pé ọ̀fẹ́ ni wọ́n mọ̀ pé SIM fún wọn? Ṣe get ẹ̀ sí Ẹ gbogbo àwọn Isa Pantami, gbogbo wọn ló yẹ kán list orúkọ kan, béèrè béèrè lọ́wọ́ wọn.
Èmi ń sọ ni o. Tí ò ṣe é trace.
A lọ tó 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 láti ṣe NIN, Àtòtòtò àṣẹ
Kò ní túmọ̀ báyìí.
BVN.
BVN.
Àtòtòtò SIM registration.
Àtòtòtò SIM registration.
Ọ̀dọ̀ wa ń bí nìkan láti nílò orú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Fóònù náà ni wọ́n fi ń pè tí wọ́n fi ń gba owó. Lọ́wọ́ àwọn èèyàn.
Bàbá, ọ̀dọ̀ wa ń bí nìkan wọ́n ti nílò.
Wọ́n kí ni túmọ̀ gbogbo kìíní?
Ṣé wọ́n sọ fún mi pé ní North wọ́n tò ní? Ẹ rántí pé nígbà EndSARS wọ́n dá sí ni. Àwa nìkan la ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bí ẹni tí tó bá jọ mọ́rọ̀ òwe àtò á ṣe NIN. Ẹ bí ẹ ti ń gbẹ̀bọ̀n kiri tó wọnú ṣọ́ọ̀ṣì, ẹ̀bọ̀n Fúlàní ti ń dẹran kiri pé só ní NIN, kájọ dá wọn dúró. Wọ́n ń lo fóònù tí wọ́n ní. Ẹ̀rí ń bì ní tí ọ̀kadà bá ṣubú lákòbọ̀ ń bì, tí wọ́n bá ti mú fóònù, tí wọ́n bá ti gbé báyìí. Mo sọ fún yín níjọ́ tí wọ́n lé àwọn ọtúnmà, tí wọ́n lé wọn wọ inú ilé wọn, tí wọ́n fẹ́ lé wọn lókùúta, àwọn èèyàn mi ò mọ̀ gbọ́ tí wọ́n wà lọ́tún máa ń jọ yẹn tí gbogbo wọn sá lọ. Lórí ibẹ̀ náà wọ́n ti gbé fóònù tó ti ń pe Àbújá, tí wọ́n sọ pé wọ́n fa àwọn people yẹn sílẹ̀. So ọ̀dọ̀ wọn bì ní gbogbo nǹkan tẹ̀sán ọ̀dọ́ tí wọ́n yẹn wọ́n nídìí ẹ̀, but èmi mọ̀ yìí pé ara àwọn tó lè ràn wá lọ́wọ́ tí gbèsùmọ̀mí ò fi lọ níṣẹ́ tí máa wà lójú lọ náà fi ní ká máa lọ kébí.
Alhaji, please read my comments. Kwara State governor is not doing anything about insecurity.
Òun nìkan wá ní.
These people also enter my hometown, Idofin Ayekale.
Idofin, Idofin, Idofin,
Idofin, Idofin Ayekale last month and killed people. Same thing in Okeode, now at Eruku yesterday. Yeah.
Kọ́lọ́mọdé ń jẹ Kwara tán.
Ẹ jẹ́ ẹ farabalẹ̀ náà o. Excuse me, let's get this right. Àwọn kan kó bọ̀ dání, àwọn kò ní nǹkan kan. Ẹni tó kó bọ̀ dání sunlé wọn, wọ́n yìnbọn pa wọ́n, wọ́n ń ṣá wọn ládàá. Kí ló dé tí wọ́n allow everybody láti fẹ̀rẹ̀ wọn kọ́ máa kó bọ̀? Let's defend ourselves.
Ẹ, ọ̀rọ̀ tí kinní sọ lẹ́sọ̀ Danjuma sọ bẹ́ẹ̀.
I mean, let's begin to defend ourselves.
Pastor, wọ́n arrest yín tí wọ́n bá rí ìbọn lọ́wọ́ yín, wọ́n arrest mi.
No, kò ní sọ̀rọ̀ arrest mọ́.
Wọ́n arrest wa.
Kò sọ̀rọ̀ arrest mọ́.
Ẹja lọ ra ike lónìí kílẹ̀ ò tó sí.
Níbo ló ti fẹ́ ríra nígbà tó kì í ṣe agbésùmọ̀mí?
Ok, wọ́n ń ta ẹni.
Agbésùmọ̀mí ló ń rí AK rà náà. Àbó
This is high time. This is high time for restructuring. There is
Ní kí bàbá Tinubu mọ̀ waste time, kọjá ṣe restructuring, kí kálukú mọ ògiri, ká mọ fence pé ibi àlà wa dé ní, ibi àlà eléyìí dé ní. Ẹni tí ì bá lè ṣèdè rẹ̀, ẹ má kó state mi mọ́, ẹ má kó mi mọ́ state ẹ̀.
There is a gulf of difference in these ways of life of the Fulanis, Hausas, and the Yorubas. Most Northerners half blood tracing. They never value human life.
Value human life.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, kò sí gbogbo northerner.
Most ló pè.
Most ni.
Ẹ tá a bá ti lo most náà ti kún ọ̀tán náà.
Ọ̀nà ló most ló
No, nínú 100 a rí 80, most ní 80.
Ẹja ló some.
Some.
Tá a bá lo some 60 láti dó bẹ́ẹ̀ yẹn.
Some.
Nigeria is a joke.
five.
Kí ni yàtọ̀?
Nigeria is a joke. How do you say you forgive an addict terrorist and recruit them into your army?
Kò yé mi o. into Nigeria Army.
There is serious fire on the mountain. We are indeed in a dangerous marriage, as said by Pastor.
Àní bàbá generalissimo wa ti sọ, ó ní pé àwọn ti gbọ́ pé nìkan wọ́n fẹ́ wọlé Yorùbá. It's in the paper this morning.
Mr. President should not prioritize second term over insecurity in Nigeria. This killing is too much to bear. This is type of card used against Jonathan in 2020, in 2014. Now the card is playing same again. Or is it because the CDs in a Yoruba man, CDS, who is CDS? CDS is a Yoruba man, because during last CDS, the crime is not like this.
Chief of Defence Staff.
The Chief of Defense Staff.
No,
Ó pọ̀.
Ṣẹ́rí ṣẹ́rí, even in the agencies, discrimination wà láàrin ẹlẹ́yàmẹ̀yà.
the nìyẹn.
In the military, discrimination wà
Wà.
láàrin ẹlẹ́yàmẹ̀yà. I was in NMS in 1973. Mo lọ ṣe àwa ní Western State náà ṣe ń gbà yẹn, 12 náà máa ń mú ní state kọ̀ọ̀kan. So I went for the interview in Zaria, Nigerian Military School, Zaria. That was in 1973. Do you know, ìgbà tá a parí gbogbo interviews yẹn pátápátá, one Hausa man called me wípé, "You are one of the best students that we have, but ṣé mo mọ ẹni tó lè sign fún mi tó jẹ́ northerner?" Ọmọ kékeré mi o, pé tó lè sign fún mi tó wà ní army, tó lè dúró fún mi, èmi ọmọ aláìléèyàn ní kò sẹ́ni bọ̀ tó lè dúró fún mi.
Ibi ẹ̀ pass mọ́ náà nù.
Ibi mo sì pass mọ́ náà nù.
Ibi ẹ̀ pass, ṣe é lówó ọkọ̀ lọ́wọ́?
Mo mọ́ fún wa lówó gbà náà.
O ti tán n tó lè n tó lè jẹ́ kẹ́ pẹ́ nù bọ̀ tó wọ ọkọ̀ bá ti wà lọ́wọ́ ọkọ̀ lẹ́wà bí train.
Apẹ̀rẹ̀ náà fi ń fún wa lówó. Are you getting what I'm saying? We spent around 15 days for the interview nígbà yẹn.
Wọ́n dẹ̀ lẹ́ pass.
Wọ́n dẹ̀ ní mo the man called me Pé you did wonderfully.
But, Ẹ mọ northerners.
Do you ṣé ò léèyàn tó lè dúró fún ọ ni? Ọ gbọ́ mi, fẹ́ mi, ṣé dandan ni kéèyàn dúró fún mi tó jẹ́ láti ilẹ̀ Haúsá?
Ṣé èso tọ́ fún yín, tẹ́ bá rí Haúsá tó ń ta ìrèké níjọ́ yẹn, tẹ́ bá pè
Ọ̀pọ̀lọpọ̀ Nurudeen tó bá rí tẹ́sẹ̀ yìí, northerners náà fi dípò orúkọ South Westerns náà fi dípò orúkọ. I'm telling you the truth.
Sáà rí lẹ́kọ̀ọ́ njó ní ni nígbà wọn fẹ́ recruit táwọn kan láti state kan lọ́jọ́.
So Impunity yẹn ti bẹ̀rẹ̀ tipẹ́, not now. Gradual elimination of the southern people, ó pọ̀ bẹ́ẹ̀ gan.
Ṣẹ̀rí, èmi tiẹ̀ fẹ́ suggest kìíní kan fún Mr President. Ẹ jọ, so far táwọn agbésùnmọ̀mí wọ Nigerian Defence Academy, ẹ jọ, ṣé wọ́n lè pín káàkiri gbogbo geopolitical zone ni bá a ṣe pín law school? Káwa náà ní NDA ti alápàbí kan náà ti south náà ṣáà lè ṣe mọ́ pín law school. Law school wà l'Àbújá, ìkan wà ní Enugu ní Agbani, adẹ̀ nìkan lẹ́kọ̀ọ́. Ṣáà lè pín NDA náà bẹ́ẹ̀ yẹn ni. Ah, bàbá Tinubu níṣẹ́ ṣe gan o. Mo mọ̀ pé wọ́n ń ronú ọ̀rọ̀ second time. Ẹ rí i pé lálá olú.
Ok. Ẹ jọ̀ọ́, tí lálà bá lù, kó má dúró lórí lálà nìkan, kákùtùkù náà wò. Lórí ọ̀rọ̀ Ẹ kí lálà kákùtùkù náà wò.
Lálá nìkan dá dúró.
Ok, sọmọ ìyá ni ẹ.
Ẹ̀wọ̀n ọmọ ìyá ni wọn. Yorùbá ní lálà ó lù, àkùtùkù ó wù.
Òkú mọ̀túnmẹ̀.
I don't.
Ọ̀ jà jà jà.
Ọba àgbò ló ti wà.
Ah, iṣẹ́ pọ̀ nílẹ̀ lónìí ni omi ìbàdí pẹ̀lú ẹ̀.
Ẹ bọ́ a dúpẹ́ lọ́wọ́ lọ.
Ẹ mo bẹ̀, ọ̀rọ̀ insecurity yóò jẹ́ kò jẹ́ kí inú mi dùn Ìbá fún ọ̀jẹ̀ dáadáa.
Ó báyàn lọ́kàn jẹ́.
Honourable Speaker.
Mo kúkú ń dáhùn.
Kọ́ mi fẹ́ Balọ́lá.
No, imagine bá ti wà ká sáré kó bọ̀ wọlé, ká wọ́n yìnbọn.
Wọ́n mọ̀ kó bọ̀ wọlé. Wọ́n mọ̀ kó bọ̀ wọlé.
Mo kàn sọ ni, mo kàn sọ ni.
Imagine. Mo ní mi ò imagine.
Ká dé fìlà báyìí, ká dé fìlà kìíní.
Mo imagine.
ká fi kìíní bojú, ká kó bọ̀ wọlé bẹ́ẹ̀ ni.
Wọ́n lè kó wọlé.
Ṣé mo lè máa lọ?
Ẹnu èmi ò tiẹ̀ pòórá
Ẹ dákun, ṣé mo lè máa lọ? Ìgbàlẹ̀ mọ̀ pẹ́nu nìkan ní í ṣe.
Kí lorúkọ?
Ebo lẹ lóògùn.
Ẹ à ní nǹkan kan.
Àwọn èèyàn ti ń kọ lẹ́tà.
Síbo?
Wọ́n kọ lẹ́tà sàdájọ́.
Ọ.
Kọ́ mọ ẹjọ́ tí ó dá ni o lórí ọ̀rọ̀ Kánú o. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, bákan náà wọ́n tún ránṣẹ́ sáàrẹ̀ náà. Ààrẹ ọjọ́ lọ lórí gbogbo agbára rẹ kó make sure pé wọ́n fi Kánú lẹ̀. Ẹja sọ̀rọ̀ lórí ẹ̀.
Ó dà pé ọ̀rọ̀ tí pásítọ̀ sọ lórí ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnmẹ̀sìn, ọ̀rọ̀ yìí jẹ́ kí n rántí nǹkan kan. Ẹ jẹ́ ń gbé báyìí. Nígbà tí Obi lose tí Obi tá a parí election tán, tí wọ́n wá fẹ́ dájọ́, àwọn kan wá lọ so picture Obi mọ́nú ṣọ́ọ̀ṣì. Mo rí tí pásítọ̀ yẹn sọ wípé kí gbogbo àwọn kan wọ́n so picture Obi àtàwọn adájọ́ tí ó dájọ́ yẹn, wọ́n wá nàka sí wọn nínú ṣọ́ọ̀ṣì pé kí wọ́n gbàdúrà lórí àwọn kìíní yẹn. Mo rẹ́rìn rẹ́rìn. Ẹni tó send ẹ̀ sí mi, mo ní ṣé kí ah, ó ní kí n wò dáadáa. Mo wá wò pé òótọ́ ni kíní yẹn ò tí ì yé mi dọ́là. Mo kàn wò pé kí la bá dé ọ̀rọ̀ pé adájọ́ kan máa gbàdúrà sí yẹn báwọn. Ní about 2 or 3 days ago, President Tinubu, wọ́n sọ̀rọ̀ kan fún àwọn adájọ́ pé kán má jẹ́ kán máa buy justice.
Bẹ́ẹ̀ni.
Mo like ọ̀rọ̀ pé káwọn adájọ́ kán wà careful. Ọkùnrin kan bẹ nílùú òyìnbó, ó ti kú lọ, dẹ́nì náà ń pè. Tó bá gbé ìdájọ́ ọ̀dọ̀ ìrẹ́ mathematics first, tó bá gbé ìdájọ́ kalẹ̀, á dàbí wípé bí ìgbà tí yẹn ń ṣe mathematics ni ó ṣe gbé ìdájọ́, kò ṣe fault. Aláwọn adájọ́ tó lè ṣerú ẹ̀ ń bì ṣe rí gbogbo pé wọ́n kọ lẹ́tà sádájọ́, bí ìgbà tó yẹ pé prejudice mọ̀nù èèyàn mọ̀ ti fẹ́ ra adájọ́ mọ̀nù technically. Ẹ get it? Tẹ bá kọ sí president, there is no problem, ààrẹ yín ni. Ṣe get it? Ó lè ẹ lè kọ sí pé kójọ kó bá yín tú sílẹ̀ nǹkan kan, ẹ appeal ni. Nígbà tó bá dẹ̀ gbé kalẹ̀, tó wo pẹ̀lú òfin, tó rí pé nonsense lẹ́yìn sọ, yóò ya lẹ́tà yẹn dànù. But writing adájọ́, ó fi ẹ̀pẹ́ tí ìtẹ́ rò ní pé adájọ́ yẹn ẹ fẹ́ kó ṣe màkàrúrù, tàbí ẹ ti rò wípé yóò ṣe màkàrúrù lórí ọ̀rọ̀ Kánú. Kánú òjòfin lọ. Anything tó bá ṣẹlẹ̀, tó bá ṣe pé Kánú ó ti default lórí constitution kan, ṣe bẹ́ẹ̀ mo bá ṣe fẹ́ ṣe. Ṣùgbọ́n writing adájọ́, irú àwọn tó kọ tí wọ́n dẹ̀ forúkọ wọn yẹn sí, bàbá, by now yẹ kí DSS gbé wọn. Ó nítumọ̀ lọ́dọ̀ tèmi o. How do you come about such a thing? Níjó la bẹ̀rẹ̀ rándanrandan yẹn Nàìjíríà. Number two, àwọn tí Number three, àwọn tí National Assembly tán kọ lẹ́tà yẹn, they can do that.
Number three.
In fact, it's within their own volition. Bí ìgbèyàn ra owó ẹ̀bẹ̀ sí yẹn ni. But writing adájọ́, highest kìíní tèmi rí pé ó wà insulting, is very very wrong.
Mo lọ ìlú kan.
Kí lẹ lọ ṣe?
Mo lọ sub tourism, mo bá lọ sẹ́ńpà àtijọ́ lọ ní o. Nígbà débẹ̀, àwọn mẹ́ta náà wà lù yẹn. Ẹ̀wọ̀n ní àkọ́kọ́ tá a fi ọ̀rọ̀ wé lẹ́nu, wọ́n ní sẹ́ rí àwọn o, Bí ọmọ àwọn bá ṣẹ̀, àwọn kọ́ lọ́mọ ni o, àwọn ó sì bá wí. Tí ó bá gbọ́ bá wí, àwọn kọ́ lọ́mọ, àwọn ò lè jó bókọ àwọn jẹ́ torúkọ ó ṣe ó pa dandan sí wa. Abádé ìlú kejì, ẹ̀yin ẹ̀ lẹ́ o, wọ́n ní ẹ wò ó.
Lọ́dọ̀ tàwọn ń bí o.
Lọ́dọ̀ tàwọn bí o, bọ́mọ abáṣẹ ẹ̀ lè bá wí o, a sì ní bá wí fúnra wa fọ́ra lórí ni. Ẹ lẹ́tọ̀ àti bọ́mọ wa wí rárá. Bó lẹ́ ti bá wí, á gbé placard láàmú dàgbòrò rú, á fojú yín hàn kan bẹ́ẹ̀ bá bọ́mọ wa wí. Ọmọ wò ṣe àwa gò sí ní bá wí fúnra wa. Àwa dọ́ọ̀dọ̀ ẹnì kẹta, ẹ̀yin ẹ̀ lẹ́ o, bó lẹ́ ti sọ ọmọ yín? Wọ́n ní bọ́mọ wo ti wá bá ṣe àbẹ̀ yín ni pé lóòótọ́ ló ṣe ẹ̀ bá fọmọ wálẹ̀, ṣùgbọ́n àní bá wí. Lóòótọ́ ló ṣẹ̀, ṣùgbọ́n ẹ bá fọmọ wálẹ̀, ṣùgbọ́n àwọn ò ní bá wí. Now mo á wò pé ṣé ó bá wa mú bí ìṣá àwọn tó right adájọ́, wọn intimidate adájọ́ ni, wọ́n ń kẹ́rù sí adájọ́ lọ́kàn, torí tẹ́ bá wo lẹ́tà yín pé you should think about the consequences of his judgment.
tó bá ṣẹlẹ̀ ní South South lọ́dọ̀ yín o, ní South East lọ́dọ̀ yín.
Tó máa ṣẹlẹ̀. South You should think about the consequences of the judgment. How dare you write such a letter?
Àbí?
Intimidating a judge, writing a judge pé kó mọ tí ó dájọ́ judge yẹn ní ìsìnkú inú ẹ̀rù ló máa wà. Na ẹ̀fìn yẹn lẹ̀ bẹ́ẹ̀ ṣe láwọn
National Assembly.
National Assembly, àwọn náà kọ lẹ́tà sí president pé kó lo agbára rẹ̀ láti tú Kanu sílẹ̀. It is out of place.
Àwọn wo ní National Assembly?
No.
44.
Àwọn rep, 44, 44,
South East. Rep 44.
Àwọn Ẹ jẹ́ kán mọ̀ pé àwọn ti South East.
South East, no.
South East ní 44. Now Ẹ máa gbọ́, farabalẹ̀, order tó sọ yìí, they were in order láti lè right for prerogative right of mercy.
Àwọn wà in order o.
Bó ṣe rí gbogbo àwọn tí president dá sílẹ̀ nígbà tó wọ́n fún wọn lẹ̀ yẹn, gbogbo náà ti gbẹ́jọ́ wọn tán. President ò láṣẹ àti truncate ẹjọ́.
Okay, ah, no, at all, no.
Wọ́n ò dájọ́ wọn tán, kápẹ́ wọn 20 years ni wọ́n rán. President lè wá rò pé ókè onípa agbára tá a fi fún mi.
Kákọ́ mute ẹ̀ tàbí kan fi ilẹ̀.
Ẹ jẹ́ ká fi sílẹ̀ o.
Wọ́n ti dájọ́ Kanu.
Ṣé n gbọ́ tí mo sọ? Ìdájọ́ sì wà lọ náà, wọ́n fẹ́ dájọ́, ẹ̀yin tí ń kọ lẹ́tà sádájọ́, wọ́n fẹ́ dájọ́, ẹ ti ní kí president lo agbára ẹ̀ láti tú Kanu lẹ̀. Ẹjọ́ yẹn gbọ́dọ̀ parí ná.
Bẹ́ẹ̀ ni, yes, it's
Gbogbo àwọn tó ń dásílẹ̀ pátápátá, kò sí èyí tí ẹjọ́ ò parí. Èmi wà lẹ́wọ̀n, èmi ìwọ wọn tí wọ́n rán lẹ́wọ̀n, èmi ọjọ́ ọkú wọ́n rán. Ó ní president fi ní ẹwọ́ ẹja wọlé, ìbàjẹ́ dọ́gba rọ̀, ìbàjẹ́ wọ́n ti conclude case wọn, so wọ́n gbọ́dọ̀ conclude case Kanu.
Kanu, kó tó
Now ẹ wà bí lọ́wọ́ mi pé, okay, what should the president do? Tí president bá tiẹ̀ fẹ́ lọ prerogative right of mercy, tẹ́ bá conclude case wọn, ṣé ń gbọ́ tí mo sọ? Tẹ́ bá rán lẹ́wọ̀n ni o or whatever o, president lè wá wò, yóò wá pe àwọn àgbààgbà South East for national interest, for national security. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ẹ̀ẹ́dẹ̀ mu wa, ọmọ yín ṣe, ẹ̀yin náà gbà ìkó ṣe àbẹ́gbà, ọ̀daràn ẹ̀daràn àbẹ́gbà, wọ́n gbọ́dọ̀ gbà ìkó dáràn, àfi tí kóòtù bá ní ó dáràn lókù.
But ọ̀nà tí president
Èdè tí kóòtù bá pè ní president pè.
Ẹni tí kóòtù bá pè ní president ó pè.
But president lè wọ́n sì lè kọ́ mi nù.
Wọ́n lè kọ́ mi lẹ́yìn ẹjọ́ lọ́jà ẹjọ́ yẹn.
Ṣé báyìí ṣé báyìí No, ṣe wọ́n truncate justice nìyẹn o.
No, wọ́n lè kọ́ mi.
How bó wọ́n ṣe kọ́
Wọ́n truncate justice.
Ṣe bí gọ́ọ̀mẹ̀ntì ló pẹjọ́?
Ẹ máa gbọ́.
Ẹ gọ́ọ̀mẹ̀ntì, yes, regis versus ni lóòótọ́, state ni.
Wọ́n lè láwọn ṣẹjọ́ mọ́.
Ẹ bẹ́ẹ̀ ni, lórí yẹn wọ́n lè sọ pé No, wọ́n lè sọ pé àwọn
Ẹjọ́ yàtọ̀ sẹ́jọ́ sà.
Wọ́n lè settle out of court. Wọ́n lè láwọn ṣẹjọ́ mọ́.
regis versus kìíní ni. Yeah, it's true, wọ́n lè sọ bẹ́ẹ̀.
Láwọn ṣẹjọ́ mọ́.
So fẹ́ gan ilé lẹ́wọ̀n ìṣẹ́jọ́ mọ́.
Yeah.
Ẹ but kò yàtọ̀ sí pé No.
Based on agreement wọ́n bá, no, ó yàtọ̀. Agreement wọ́n bá ní pẹ̀lú àwọn aráàlú yẹn.
No, ẹ tí mọ̀ tí mo sọ.
Wọ́n pẹ́ àwọn elders ibẹ̀.
Àwọn elders yóò jókòó.
Ẹ get Ẹ tó bá wá rí bẹ́ẹ̀.
Ọmọ yín rèé o. Tó bá tún ṣe bẹ́ẹ̀ báyìí, ẹ
Thank you, wọ́n á jọ kọ́wọ́ bọ̀ wé agreement.
Kò wá yàtọ̀ sáwọn tá a ní pé ọ̀nà ti show repentance kí wọ́n máa lọ.
Ó yàtọ̀.
Bó ló ṣe yàtọ̀?
Ah, ó yàtọ̀, ó yàtọ̀.
Oh, sorry, wọn pààyàn lọ́dọ̀ àwọn Kánò, mo tiẹ̀ ti gbàgbé. Wọ́n pààyàn bẹ́ẹ̀.
Ẹ àlọ́ yàtọ̀.
Ẹ ṣàlàyé ni.
Ó yàtọ̀.
Ẹ ṣàlàyé rẹ̀.
Wọ́n para wọn bẹ̀yẹn ni wọ́n para kan.
Mo láìkọ́ aláì ìtì ẹ̀ wá mọ bí mo lè kọkọ̀ yín sí mọ́. Ẹ ti dágbọ́ ọ̀rọ̀ Yorùbá, wọ́n para wọn bẹ́ẹ̀.
Wọ́n para bẹ́ẹ̀ ni wọ́n para kan.
Adìẹ náà ti pa lọ́yìn yẹn, chicken ni.
Ara wọn, ara Wọ́n economy ara
Ara àwọn wo? Ara àwọn wo? Ara àwọn wo? Àwọn èèyàn wà lọ́sọ̀wọ́ lọ́ọ̀tí wọ́n yìnbọn pa.
Wọ́n jáde Monday.
Wọ́n Economy nìkan kọ́, àwọn èèyàn wá wọn yìnbọn bá àwọn èèyàn wá bẹ́ẹ̀.
Wọ́n jáde ní kíní. Ó yàtọ̀ Fẹ́mi.
Ó yàtọ̀ sí pé kí wọ́n tú àwọn Fúlàní lẹ́pẹ́ kí wọ́n máa lọ.
Ó yàtọ̀ Fẹ́mi. Eléyìí agitate ni, agitation for secession.
Ẹ wọ́n gbé ọmọ mi, wọ́n gbé ọmọ mi.
Ah, oh my God.
Ìkànnù àwọn ọmọ mi, wọ́n fẹ́ lọ serve, wọ́n wá gbé lọ Anambra. Wọ́n wá ní, "Daddy, how do we do it?" Mo ní, ìwà àti ta ni quality ni o. Doing what?
Ó ní ọjọ́ báyìí lòun lọ, mo ọ̀ lọ Anambra, ó ní òun á lọ ọbẹ̀.
Ẹ, yóò kọ́kọ́ lọ lókè
tó bá tiẹ̀ fẹ́ change. Mo lọ́ọ̀ lọ rárá ni.
Ẹ kò sáàfù nù.
Ó ní it's going to be another 2 years. Kó ẹ jó, mo ní kódà kó jẹ́ 3 years, ọ̀ lọ Anambra.
Bẹ́ẹ̀ni. Ó sì ti múra tó ló sọ fún mi láàárọ̀ yìí.
Ẹ Akọ lọ.
Anambra da.
Anambra dà sẹ́ẹ̀sì lọ.
Ọmọ mi ò lọ Anambra.
Anambra dà sẹ́ẹ̀sì lọ.
Kò lọ Anambra sẹ́ẹ̀.
Àwọn ibi tó dáa.
Bàbá.
Sáwá mọ ibi tó da, sáwá mọ ibi tí lọ ń bẹ̀.
No, ẹ má ẹ jẹ́ òun sọ mi sọ ẹ gbọ́n sẹ̀ dé ni.
Àwọn ibi tó dáa.
Ẹ̀yin sẹ̀ dé ni ó yá.
Ṣé o ti gbọ́ tí mo sọ fún ọ nísìn?
Ó yá.
Àwọn ibi tó dáa.
Sẹ́gbẹ̀dọ̀ kọjá tí wọ́n bá hin pásítọ̀.
Farabalẹ̀. Farabalẹ̀. Àwọn ibi tó dáa.
Eré tẹ̀ sáńjọ́gọ̀ kéré o.
Àwọn ibi tó dáa rèé. Sọ̀gbọ́.
Eré jọ́gọ̀ kéré o. Tí wọ́n bá hin níbo ló dá?
Níbo Anambra dáa.
Anambra dà.
Anambra.
Bó lẹ gbàdá bó lẹ gbàdá Anambra.
Imo, Anambra, Imo, Imo, ṣé kinní wà bẹ́ẹ̀ ni? ESN wà bẹ́ẹ̀ ni?
Níbo? Kì í ṣe bẹ́ẹ̀ tí wọ́n lè ibo bá ọ ṣé ẹ ti èmi wọ́n ń tàn ọ́n ṣé ẹ ti ṣé wọ́n gba Delta kọjá?
Kò sí ní Anambra. Kò sí
Ṣé wọ́n gba Delta kọjá ni?
IPOB wà bẹ́ẹ̀ ni.
Ah,
Wọ́n attack èèyàn.
Ẹ dákun, ẹ má jẹ́ ó lọ o.
Wọ́n attack
Kò lọ sẹ́ẹ̀.
Ẹ má jẹ́ ẹ má jẹ́ ẹ má jẹ́ ó lọ o.
Ah, mo ní ọ̀lọ́. Ọlọ Anambra o.
Bàbá, ẹ má jẹ́ ó lọ o. Aṣọ yẹ́lò mo rí lọ́rùn ẹ̀ lẹ́ẹ̀kan.
This is a national service.
Ṣé ẹ gẹ́tì èwo?
National service.
English.
Ah, Ọlọ́run má pa fún mi.
English wọ́n fi
Kápẹ́ Jigawa ni.
Má pa mí.
Kápẹ́ Jigawa.
Má pè mí náà fún.
Zamfara, Kebbi.
Gbogbo bí tẹ wá sọ yẹn ló wá dá.
Kano, Sokoto.
Gbogbo bí tẹ sọ yẹn ló dá. Owó ni chairman ó nà ń bẹ̀ wọ́n.
Ọlọ.
Ẹ gẹ́tì owó ni bí òun lọ gbà padà ní.
Ẹ máa wá right.
Ṣé gómìnà?
Wọ́n rè gbà padà ní wọ́n sì ní mẹ́mi lọ. Ẹ jọ lọ náà.
Ok, pastor, ẹnìkan ti advice mi sì pé kí n jó lọ.
Ok.
But ẹ jọ lọ, ẹ bá mú lọ.
No, no, no problem, no problem, no problem.
Wọ́n lọ, pastor.
No problem. Má ti fi Má fi lé ọkọ̀.
Ẹ má fọwọ́ kàn mí o. Ẹ má
Rárá, ẹ ní fídíò kan, ẹ jọ débẹ̀ ni o.
No, má fi lé ọkọ̀.
Ṣé bí kò kàn lọ?
Máa júwe tí ó pàdé ẹ̀.
Láíláí, ẹ jọ lọ ni o.
Nǹkan tó lè ṣe ni ẹ má wọ́ta lẹ́sẹ̀. Pastor, ẹ má wọ́ta lẹ́sẹ̀. Ẹ má wọ́ta lẹ́sẹ̀.
Farabalẹ̀, farabalẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ là ń sọ.
Ọ̀rọ̀ rẹ ni ọ̀lọ́ o, má lọ Anambra o.
Ẹ wo, ẹ wo, ọ̀rẹ́ mi kan ló ní mọ́ lọ ní olókùn ṣeun ṣe mọ́ lọ travel sí mi.
Anambra kọ́ Anambra ni. Ẹ má lọ travel sẹ́yìn, ẹ bá mú un lọ ná.
Mọ́ lọ travel sí mi sórí ọ̀wọ̀kọ̀.
Níbo?
Anambra dá o.
Ah, pastor.
No, Anambra tiẹ̀ dá.
Ẹwọ́n orúgbó ilé ẹ̀wọ̀n mú ẹ̀.
Ọjọ́.
No, ẹ tiẹ̀ mọ tí mo rí Anambra dà, ṣùgbọ́n àti dán nǹkan ni.
Ah.
Ọ̀nà wo ni ó gbà débẹ̀?
Níbo?
Ni ó gbà dé
Anambra is even one of the IPOB terrorist infested states. Ahmed Gulak was killed there.
Oh yeah, ibẹ̀ wọ́n ti pa Gulak lóòótọ́, ibẹ̀ wọ́n ti pa Gulak.
Kílé tó kálukú wọ́n ṣe service ẹ̀ ládùúgbò rẹ̀.
Ẹ̀dùn ìyàwó
Ẹ̀dùn ọ̀nà kílé tó kálukú national service ẹ̀ ṣe ó ti lose taste ẹ̀.
Ah, no, ṣe pé ó ní reason tán fi ṣe bẹ́ẹ̀ gbà yẹn.
Àló ti lose focus ẹ̀.
No, kò tí ì lose ẹ̀ lọ títí.
Ah, nígbà táwọn ń jáde with all fun fear ni.
Ṣe pé bàbá nídìí ẹ̀ gan sí. Bàbá a nídìí ẹ̀ gan sí.
Onídìí
Àfẹ́ yẹ a nídìí ẹ̀ sí. Àfẹ́ kélé yàmẹ̀ ìyàwó àná ni.
Pius yóò serve lẹ́gbẹ̀ẹ́.
Èwo?
Pius.
Èwo lẹ́ ń pè bẹ́ẹ̀?
Ọmọ yín wọn á dẹ̀ gbé lọ Kẹ́bí.
Wọ́n gbé ọkẹ́ bí.
Sokoto ni ẹ gbé lọ. Ẹ lọ́kàn Sokoto.
Kí wọ́n gbọ́ ọmọ tèmi lọ Anambra, kí wọ́n mọ̀ pé tí ń lọ Kẹ́bí.
Irọ́, Kẹ́bí wa ṣebí ṣe tí máa ti lọ Kẹ́bí. Bàbá tó kó wálé ti lọ.
Ní èsì tó sọ sí adakọ̀ ọmọ rẹ tó fẹ́ serve
Ẹ ṣe mọ́ ọmọ mi lọ Kẹ́bí wá sí ṣe pé dandan. Nígbà tí ìsáàfù ṣe ń gbáyé ni. Ń gbáyà ni. Ẹ̀mí kọ́.
Kẹ́bí, Anambra.
Náà Anambra.
Ẹni tó kọ kínní nǹkan tí n bá gbà mú ẹni ọ̀tẹ̀ gan tó fi mú ọ sí Anambra, tọwọ́ mi bá tẹ̀.
Let's discuss this. Ṣé kìíní ṣe relevant?
Ó relevant.
It's not.
No, pastor.
It's not.
Irọ́, ẹ wo-
Ìtú òfin lè mú ọmọ ẹ lọ Kẹ́bí, kó mu lọ Sókótó, kó mu lọ kíní kan, kó relevant.
Irọ́, ẹ̀jẹ̀ ń ṣe báyìí.
For national integration.
Wọ́n lọ waste life àwọn ọmọ ọlọ́mọ, wọ́n lè provide security fún wọn.
We did it for national integration, traditional integration, cultural integration, religious integration. Àwọn kan tán wò rèé.
Good.
Tó ń gbọ́ Are they subsisting now?
Inú mi dùn. Those factors are still there.
Ní factor burúkú lọ́wọ́
Ẹ máa gbọ́ ṣe pé immediately after the civil war la introduce ọ̀rọ̀. Ẹ máa gbọ́ ṣe bí la introduce.
Ẹ wò. Ẹ jọ, ẹ wọ ẹsìn ẹ jẹ́ fún nọ́mbà àwọn ọmọ Fẹ́mi.
máa gbọ́. Èwo?
Ibi tí wọ́n gbọ́
Ẹ ní dán o, wàhálà kó ẹ àtẹ̀tà wọ́n lè gbé Kwara kó lọ.
Ibi náà láwa o tí wọ́n fi gbé ọmọ ẹ lọ sí.
Bàbá.
Agbára Ọlọ́run.
Bàbá.
Sókótó owó gbọmọ ẹ lọ.
Ẹ máa
Ẹgbẹ́ ẹ̀gbọ́n, ó ní wọn lè gbé Kwara kó lọ.
No, ṣé Kwara, ṣé ibẹ̀ ló ti wà ní?
Kwara gan ó tún nígbà kọ́ lọ Kwara gan.
Níbo? Ṣé rùkú jẹ́ ti yìnbọn sí ní ẹnì kó lọ àbí bàbá?
Wọ́n ní nínú 16 local government ń bẹ ní Kwara, wọ́n ní wọ́n ti wọ 10 local government.
Okùn mẹ́fà ẹ wá lọ́mọ yóò lọ.
Imagine.
Wọn ìdọ́fà wá wà lára ìrẹ́pọ̀dún wọn ìdọ́fà wọn ti dé Wọn ti dé Kwara kìíní gan.
Wàhálà tí tó ti wà ń bẹ̀. Ah, ẹ láti ẹ máa jìnnà sí fóònù yín, ẹ ó lè ti ń ṣe báyìí sí ìtọ́jú ọjọ́ yìí náà ni. Ọ̀ya, ẹ já fìyẹn lẹ̀ náà, ẹ já lọ.
Ọ̀nà ọ̀dọ̀ àwọn èèyàn wa nù.
Ẹni
Ẹ jẹ́ àkọ́ lọ síbi ètò ní kí Trump máa bọ̀.
Imagine.
Ẹ ìyẹn ó ń sọ̀rọ̀ leader tán jẹ́ ni, ó ń sọ̀rọ̀ ẹgbẹ́ tí PDP jẹ́ tí wọ́n fi yan irú ẹni bẹ́ẹ̀ yẹn as the leader.
Leader, chairman party tẹ̀sẹ̀
Ibẹ̀ kọ́ ni kẹ́ wò, senior advocate of Nigeria.
Irọ́ lọ́gẹ̀já wo ojú.
Irọ́ o, to understand, to understand nitty gritty of them.
Àní chairman party là ń wò báyìí.
Iná is a senior advocate of Nigeria.
Secondary nìyẹn lẹ́gbàá, secondary jáfìyẹn lẹ́nu.
Káfí ìwé lẹ̀.
Káfìyẹn lẹ́nu.
Ah, ok, kí ni wọ́n fi Ok, kí ni wọ́n fi mú ọ síbẹ̀ gan?
Kọ́lọ́pọ́lọ́ náà. Nǹkan tó fi jàgùdíjà gan kan kan.
Oh, ok, ó ti tán.
Qualification.
Ìlú wo gan?
Ẹ gbọ́, ẹgbẹ́ onítànkọ ní ẹgbẹ́ PDP ni.
Ok.
Wọ́n pé ẹgbẹ́ tiwa kì í ṣe ẹgbẹ́ jàgídíjàgan.
Wọ́n ń parọ́.
Ẹgbẹ́ tiwa kì í ṣe ẹgbẹ́ yàdá yọ̀bẹ, ẹgbẹ́ tó jìnnà síná tó sún mọ́ àlìjànà, ẹgbẹ́ tiwa. Ṣé ni?
Àwọn olórin wo ló bá form yìí?
Àmọ́ náà nínú studio.
Ọ̀yà ọ̀yà, ẹ̀jẹ̀ àgbọ̀.
Ẹ fún volume, ẹ mọ̀ gbọ́ tí ó sọ nísìn.
It's a continuing one. We will continue, we will remain relentless, we should continue to fight. But I want to call on the president. If there's anybody that wants peace in any given society, it should be the leadership. The president should call his minister to order. The kind of conduct that the minister of the FCT had gotten himself engaged in this morning, leading to this afternoon, is unbecoming. How can a serving minister lead thugs to come and disrupt a legally arranged meeting? A meeting in respect of more notices has been given to the police and other security agencies. If we had not exercised restraint, if we had not controlled our members and our leaders, there will have been bloodshed here. We will have been tear gassed, and I think more than 50 cans of canisters of tear gas had been shot at us. But we remain relentless and we will continue to remain relentless.
So this is our own place and some decision organ of the party, president for impact, community in time, and whatever that we, the kind of leadership that we have. I will advise the presidency that they should not keep people who are not creative here to inaugurate our certainly.
Well, yesterday when I had an interface with the Commissioner of Police of the FCT, I told him that we are privy to an information that people who have been expelled from our party are planning to come to our headquarters to disrupt our activities. And the Commissioner of Police FCT assured me upon his honor that they will do whatever is possible to protect us and guarantee us safe passage into our premises.
Now, let us stop there.
Now, we are here. Our serving and former governors are here. Our members of National Assembly are here. Our members of Board of Trustees are here. And you've seen how they are now granted access to the minister of the FCT, a person that has been declared persona non grata in PDP, a person that had been expelled to come in. They have tear gas us and tear gas even our governors who under the constitution.
I was just told that some of our boys were shot.
So some of our boys, some of our members who have come here to attend meeting that has been lawfully called have been shot by the police. So we will be now calling on international community. I want to call on President Trump. What is at stake is not just genocide against Nigerian Christians. He should come and save democracy in Nigeria. Democracy is under threat. I'm calling on all other developed nations, all advanced democracies, come and save Nigeria, come and save democracy. Because I cannot understand how a serving minister of the Federal Republic of Nigeria will be leading thugs, armed thugs, and then with the active connivance and support of the police to come and create mayhem here. I have said it, we are willing to lay down our lives to protect our office, to protect our democracy, to protect our mandate. So Nigerians, you are watching what is happening. International community, you are seeing the threat that Nigerian democracy is. Come and save us. Come and save us.
PDP.
Kí lẹ sọ?
Again.
Ah, ṣé wọ́n mọ̀ ṣe PDP ni?
Wọn lójú tí kò yẹ ká pé PDP kí ni wọ́n fẹ́ pè next o?
Power.
Power bo power luwo.
Let's look at the speech of this man.
Number one, máa yẹn confirm wípé genocide wà láti sọ pé not just genocide.
Christian genocide. Ó ti confirm nínú ọ̀rọ̀ rẹ̀. Number two, ó bẹ̀ kàn sí Trump. Tá a bá fẹ́ pe Trump wá láti wá intervene nínú matter, kì í ṣe ọ̀rọ̀ Party.
party.
Ṣe rí, mò ń sọ lẹ́ẹ̀kẹ́kẹ́ rò bóyá mo ṣe rí a senior advocate of Nigeria, permit me to say this, mi mọ nǹkan tó máa ń lò láti fi fún yàn ní senior advocate o, but mo expect pé when you say somebody is a barrister at law, wọ́n gbọ́dọ̀ understand the rudiment of democracy to the extent pé wàá máa pè yẹn pé làgàtà. So tíjà bá ṣẹlẹ̀ lọ, wọ́n máa pè wọ́n pé kàn náà máa bọ̀ wá síbí, wọ́n kọ́kọ́ ẹ̀ láti bẹ̀rẹ̀. Ṣe rí, for now, tó bá ṣe kí wọ́n fẹ́ ṣe.
Ẹ imagine pé kí ẹgbẹ́ tírú ẹni bá jẹ́ chairman fún kó sì di àkẹ́gbẹ́ ń sì ní ààrẹ, kí lẹ expect kí ó ṣẹlẹ̀?
Bàbá, ẹ rí pọ́lọ́ ìdójútì yẹn ni, ọlọ́ ìdójútì yẹn kì í ṣe 2031 gan la expect PDP. Ẹ mọ̀ pé nǹkan tá a ṣe yìí ó sọ wrong gan. Tí a bá fi rú àwọn ẹni yìí l'opportunity pé kán lọ rule wa, not even ààrẹ, even ní state level, we are going to have a problem. This is a former minister of special duty under Jonathan 2015. Wọ́n ní láti gba ẹ̀wọ̀n sí gọ́ọ̀mẹ̀ntì mọ́. Ó dà pé kí wọ́n sí gọ́ọ̀mẹ̀ntì mọ́ nìkan, wọ́n ti tilẹ̀kùn mọ́ra wọn, wọ́n ṣe wọ́n sí street, wọn máa ti ń lọ politics wọn. So ó wrong fún wọn láti ẹ̀ ti lọ pé Trump pé kó wá máa dá sí.
Sáwọn eléyìí ò lè Sáwọn eléyìí ò lè
Wọ́n lè pe military.
Wọ́n ti wọ́n ti
go extra mile gan láti invite terrorist láti máa dàlúrú tán torí pé wọ́n fẹ́ kéèyàn kú mbẹ́ Pẹ̀lú irú language.
Àwọn no tí wọ́n bá Ìyẹn nínú. Ẹ jẹ́ ká ṣe báyìí, nǹkan méjì náà ṣe. Nǹkan àkọ́kọ́ ni pé wọ́n ti invite military technically, wọ́n dẹ̀ ti kó àwọn anáà tó ti kó Boko Haram wọlé nínú ìwà àtọ̀rọ̀ tán sọ.
Nínú ọ̀rọ̀ wọn.
So for now, èmi ìbá enjoy kí àwọn ọlọ́pàá.
Ṣé state actors ni wọ́n àbí non-state actors?
Sáwọn eléyìí?
Ah.
State actors ni wọ́n o.
Nígbà tí state actor bá lè sọ wípé not just genocide against Christians, Not just.
Not just. Kìí ṣe.
That means ó ti kọ́kọ́ agree, ó ti validate yẹn.
Kìíní yẹn ipò rí Ibẹ̀ ló ti wà.
And it's from north. Ó ti validate ẹ̀ pé lóòótọ́ there is genocide against Christians.
Ó ti fàlà sí ndì.
Can you just imagine?
Bẹ́ẹ̀ ni, ó ti fàlà sí ndì. Eléyìí tó wá ṣe pàtàkì ni pé kinní kan funny sí mi nígbà tí mo ń wo fídíò àwọn ọlọ́pàá tán tẹ̀lé àwọn governor ti Bauchi State, Bala Mohammed, àǹtí tó lọ fún tọ́jẹ́ senator ní Ogun State ńgbà kan, Ìyábọ̀ Anísùlówó, àwọn wọn ni wọ́n jọ jà tọ́jọ́ ń fọ́ra wọn létí níwájú kinní gbà yẹn. So àwọn wọ́n jà gan ní time ló dáhùn dáhùn dá Jonathan lọ́rùn yẹn ti ṣẹlẹ̀. So as at that time, wọ́n ṣàtúntà láti parí ẹ̀. Ẹ wo bí àwọn ọlọ́pàá tó tẹ̀lé àwọn governor bá ṣe ṣe, wọ́n force géètì wọlé. Àwọn ọlọ́pàá kan dúró síbi géètì pé kán má wọlé. Ó di police house police. Louis Edet, èmi pé inspector general kan seal off Wadata Plaza forever for now tí gbogbo nǹkan fi yanjú. Èmi ò mọ bá ṣe fẹ́ ṣe o. Àwọn ìsì kan lọ, ìsì kan dé, àwọn yẹ̀wù tí wọ́n ń bẹ̀ láàárọ̀, wọ́n ṣe tiwọn, àwọn olè náà dé. So wọ́n jọ máa pín ọ́fíìsì lò. Ó fi hàn pé lọ́wọ́ mo rí report kan lánàá tí wọ́n ní pé INEC ti validate convention. Ọlọ́run ló kàn yọ wípé kí n kàkíní yẹn. Mo sọ fẹ́ni tó ṣe àìláàrọ̀, mo ní irọ́ lọ pa o, it's a fake news, torí wọn gbọ́dọ̀ validate anything báyìí. Kò sí PDP ò ní ọwọ́ tí wọ́n lè ṣe anything lọ́wọ́lọ́wọ́ báyìí. I am confidently sure pé kò síbi tí anybody tí ó sign fún wọn ìgbé kan lọ contest. Ẹnìkan wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, bóyá àti ìdébẹ̀, mo fẹ́ sọ̀rọ̀ lórí engineer Ṣèyí Mákindé ni bọ̀, bóyá tá a bá débẹ̀.
Àdébẹ̀.
Ọ̀gẹ́ tá a bá débẹ̀.
Ẹ no, ẹ má ti sọ ńgbà náà, ẹ má ti sọ ńgbà náà, ẹ má ti sọ ńgbà náà, ẹ má ti sọ, ẹ sọ tí yín.
ẹ jẹ́ kí n fi lé.
Anarchism la wà báyìí. A state of anarchism derived from the word anarchy. Tó bá ti di pé the state actors don invite external forces for invasion, then nǹkan ṣe wá, ó ti di kàkékù mọ̀jẹ̀ ṣèṣe.
A fi ṣàwádà.
Party yín ló ní ṣòro. Why are you calling America to come and to pay democracy? Ìgbà wo ni Republican àti Democrats wọ́n fà wàhálà lẹ́jọ́ mẹ́ta yìí lórí Epstein file, tí àwọn Republicans kan tán join àwọn Democrats? At the end of the Republicans now agree. Trump sọ pé òun máa sign files ẹ̀ kan gbé wá. They resolve their differences. American shut down wà tẹ́ pé the Democrats lórí ọ̀rọ̀ health care tẹ́ pé wọ́n agree. They resolve their differences. Shut down, wọ́n ti lọ, wọ́n ti agree, wọ́n ti sign tó yẹ kán sign. Ẹ wá ń pe ní political party wa ní problem, ẹ wá ń pe Trump kò máa bọ̀. Ṣé Trump, ṣé PDP ní Trump ni? So ẹ ti rí pé there is no sense in what the man said. There is no sense in what he said. He has sense, but there is no sense in what he said. You understand tí mo sọ sí?
Ẹ tún
No, I'm talking about he has sense.
He's a sensible man.
He's a sensible man, but there is no sense in what he said.
Ah, ẹ jọ̀ọ́, ẹ dákun, omi ró kan Orísun kan kò lè sun omi méjì jáde o.
Gbanu sọ̀rọ̀.
Ẹni tó ní sense yóò sọ tó ní sense jáde.
Máa gbọ́, máa gbọ́, no.
He's a sensible man.
Very sensible. I'm telling you the truth.
Ṣùgbọ́n tí wọ́n sọ nǹkan.
A chairman of the political party is a very credible man.
Ẹ fi gbogbo appellation bọ́ nǹkan tí wọ́n sọ jáde nǹkan.
Nǹkan sọ jáde yẹn ló wà senseless. Nǹkan sọ jáde là ń sọ.
Ọ̀lẹ́ ìtẹ̀ gẹ́lẹ́ tí wàá mú gbọ́rọ̀ yìí.
So get mo sọ.
Ó yé mi.
Because I cannot comprehend it. Now, question mi ni pé ṣé àwọn tí ó fẹ́ rule Nàìjíríà lélẹ́yìí tó pé they cannot rule their own house? Paul sọ kínní kan nígbà tó ń sọ àwọn tí ẹ̀ka tó lè fi joyè ní ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ ni, adíkíákónì.
Díkíákónì kankan.
Ó ní pé wọ́n gbọ́dọ̀ lè
Ó ní wọ́n gbọ́dọ̀ lè rule ilé wọn. Wọ́n gbọ́dọ̀ lè mójútó aya àti àwọn ọmọ wọn.
Àwọn aya
àti aya wọn kẹ́ ẹ̀ tó lè wá sẹ́pẹ̀ fẹ́ joyè láàrin ìjọ lásán, ká mọ̀ sọ láàrin ìlú. Ẹ lè mójútó lé yín, ẹ lè fẹ́ joyè. I know this is a sham. Nigeria, we are fortunate.
Bọ́ kí lẹ rí sí pé àwọn èèyàn ń bú Tinubu lórí ìṣòro tí PDP ní?
No, normally ẹ máa ẹ dákun, mo ń bọ̀. Ẹ jẹ́ let's be frank. Ẹ máa gbọ́, pásítọ̀.
Sentiment burúkú làwọn Máa gbọ́.
No, kì í ṣe sentiment o, kì í ṣe sentiment o. Ẹ lè sọ fún mi pé kò sí ọwọ́ APC nínú nǹkan tí ń ṣẹlẹ̀. Ẹ pẹ́ kọ́kọ́ èmi fẹ́ mi Torí pé PDP na ọwọ́ sí AD, wọ́n tú AD ńgbà náà.
Kò sẹ́ni tó sẹ́ pé kò sọ̀wọ́ wọn bẹ̀ fẹ́ mi.
So wọ́n tú AD.
Kí ni PDP ṣe?
TP náwó sínú AD aláṣọ, àwọn náà tú AD náà.
PDP ló tú AD.
Ah, máa ṣàlàyé fún ifá.
Ẹ ṣàlàyé.
Wọ́n mú gbogbo ọlọ́mọdé sínú, wọ́n mú ọ lọ́wọ́ lẹ̀, wọ́n ń kọ́ wọn míì wọlé fún gómìnà. Gbogbo àwọn Fáyọ̀ṣe ni wọ́n wọlé tó jẹ́ pé ó sọ̀rọ̀ sí bàbá níjó ní ẹgẹ́ tiẹ̀. Gbogbo wọn náà wọlé. Ṣé wọ́n láwọn ò lè dìbò f'Adébáyọ̀ ni? Wọ́n lọ sáìn ìwé tí ò yẹ kí gbogbo wọn lọ sáìn náà. Wọ́n tú ọ̀nà tú Alliance for Democracy, wọ́n tú tó pátápátá.
Ṣé ń gbọ́?
PDP ló tú.
From their own foolishness láti kó sọ́wọ́ PDP. Ẹ jẹ́ sọ dáadáa.
Àwọn eléyìí nǹkan, àwọn eléyìí nǹkan.
Sẹ́rọ̀ àwọn eléyìí.
Àwọn eléyìí nǹkan.
Eléyìí from our own ineptitudeness.
Ṣé rí ìdí máa ṣe bá ti fẹ́ ba nǹkan jẹ́?
Èèbó yìí náà ní Ẹ máa gbé wọlé.
Kí èèbó, àwọn èèbó burúkú Èèbó bú ó ti yé mi.
Àwọn for foolishness àwọn kan.
Àwọn ineptitudeness làwọn kan.
So ẹ lè blame wọn, ẹni tó kọ́ bọ yé wọn tó gírí ò bá lanu. Aláǹgbá ò lè
But I don't know why I don't know why people are telling Tinubu to call Wike to order.
Ògiri.
Kó call Wike to order kí PDP fi tó àbí.
Ah, kò yé mi.
Kò yé mi o, ṣé kọ́kọ́ tó
Kò yé mi.
What are you saying?
No, bàbá yẹn gan ti sọ̀rọ̀ njọ́.
Sọ́jà ààrẹ kó lè tó PDP ṣe ni.
Ó ní tílé wọn bá dàrú.
We can never be a one party state.
Ah, lè jẹ́ bẹ́ẹ̀.
There are other political parties.
Ìbọn kó wá wà mẹ́.
PDP nìkan kọ́ lẹgbẹ́ kí ló dé tẹ́ dá kọ́kọ́ wá ìyá tó jẹ náà nù.
Ibi ẹ bàbá ti di
Ẹ padà mọ́ fún honourable speaker ní kò bó kó tí wọ́n.
Kí wọ́n wá lọ.
Wọ́n máa nà
Ibi ẹ bàbá ti jáde wọ́n kankan. Àwọn ẹgbẹ́ sì kùnà. APGA wà ń bẹ̀, Accord wà ń bẹ̀, Labour wà ń bẹ̀, SDP wà ń bẹ̀. Èwo ló tún kù?
Ẹ bá àwọn tó kú ònú wọn, ẹbí ọlẹgbẹ́ tí wọ́n lọ. Ẹ̀yin náà kú ẹ lọ nú ẹgbẹ́ mi tẹ́ bá fẹ́ dúró nú ẹgbẹ́ wọn náà.
Yeah, ADC wà, ADC wà ń bẹ̀, àdá wà ń bẹ̀, ADA.
So ẹnì kò lè sọ fún wa pé problem PDP, problem Nàìjíríà.
No, wọn bá expect.
No, it's not Nigerian problem. It's not.
Èmi ò rí bẹ́ẹ̀ yẹn o.
Fẹ́mi, it's not a Nigerian problem.
Irọ́, èmi ò rí bẹ́ẹ̀ o.
It is the party problem.
Bàbá.
It is the state and party, sorry, party wọn gangan olóníṣòro.
Irọ́.
Ó lé.
Máa gbọ́, máa gbọ́.
Ẹ jẹ́ wò.
Ẹ jọ̀ọ́ sá, ṣé rí ibi tí self aggrandization, self interest, destructive ego tó bá ti ń ṣiṣẹ́, you will see things like this. When people are so concerned about what I want to be, not collective interest. Ṣé nǹkan tí mo sọ fún yín, this is what you will see. Every one of them have a very destructive ego.
Bàbá, ṣé ẹ máa gbọ́, pásítọ̀, ṣé ẹ agree pẹ̀lú mi pé fíìmù tara rí yìí, báyé Nàìjíríà ṣe rí nìyẹn?
Personal aggrandization.
Do you agree with me? Báyé wa ṣe rí gangan ní fíìmù tá a wò yẹn.
Of course, I want to agree because majority of them, èwo ni ọ̀sẹ̀gbẹ́ mi ìdí kó
Jíjẹ.
Kò sí Arákùnrin yìí, gbogbo wọn ti lọ bìkan rí, kò sẹ́ni tí ò lọ tí báyé wa ṣe rí gẹ́lẹ́.
PDP. Kí ni wọ́n fẹ́ fi sọ fún wa pé ìjà à ń fọ́ géètì mọ́ra ẹni lọ́wọ́ yẹn, ìjà Nàìjíríà làwọn ń gbé?
Ẹ jẹ́ àmúlẹ̀ kọ̀ọ̀kan. Bala tó lọ síbẹ̀, ó lọ gbèjà state ẹ̀ torí yóò fẹ́ pín fọ́ọ̀mù fáwọn èèyàn tí wọ́n contest. Ó dẹ̀ gbọ́dọ̀ lẹ́nìkan tí ó sign, kò dẹ̀ fẹ́ kó nu PDP. Ẹnjìnìá Ṣèyí Mákindé tán lọ, election ti dé, ọ̀nà ò fẹ́ há fọ́ọ̀mù lé àwọn èèyàn lọ́wọ́, wọ́n dẹ̀ fẹ́ kán jókòó nu PDP pé kán ṣe tí wọ́n bá dẹ̀ fight season, kò sẹ́ni tí ó sign fọ́. Àti wá gbọ́ pé sitting governor ò ní ní wọn ní ní nǹkan kan ní tí ẹni tí ó contest látọ̀dọ̀ wọn mọ́, wọn sì tí ì lọ́nu party mi bí wọ́n bá tiẹ̀ lọ.
So kìí ṣe ìjà Nàìjíríà
Pé Nàìjíríà bó kálukú bá jẹ ìfún ìfún ní kálukú bá lọ, ìfún.
Kẹ́sì pé wọ́n defend democracy.
Ìfún ní kálukú bá lọ, ìfún.
Mo wo àwọn kan polówó.
Wọ́n ń dé àkà lọ́wọ́ nìbàdàn.
Mo àwọn kan polówó géètì.
Wọ́n ń dín àkà lọ́wọ́ lórí ọ̀rọ̀
Ẹ fà kálẹ̀, ẹ fà kálẹ̀. Ẹ fà kálẹ̀.
Ké fà kálẹ̀.
Ẹ mọ̀ sọ̀rọ̀ mi lọ.
Àti débi àkà.
A lọ bẹ̀ yẹn.
Torí tó jẹ́ sọ pé.
A lọ bẹ̀ yẹn o.
In this house.
Ah, mo ní lọ bẹ̀ yẹn. Mo ń gbọ́ yín jáde.
Chief whip da, ah, ẹ ti pa kẹ́yìn nọ́mbà mi o.
Mo ti àti ẹni tó yẹ kí n pa mo pa n pa tọ̀dọ̀ yín.
Will you believe sincerely, deep in our heart, ṣe to understand that self-aggrandization nǹkan burúkú ni? That's number one. Number two ni pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi pé wọ́n ń jà fún èèyàn, ṣé ń gbọ́, ara wọn ni wọ́n ń jà fún. Tẹ́bọ́dẹ̀ náà tó ń jà fúnra wọn, ṣé ń gbọ́, àwọn nǹkan tẹ́ máa máa rí tó máa máa ṣẹlẹ̀ rí. So you cannot just equate what is happening in PDP to the Nigerian context.
No.
You cannot equate it. Tẹ́ bá ti equate ẹ̀, àti miss ẹ̀ completely nìyẹn. Ṣe you understand? Nigeria ní problem tiẹ̀ already Face on its own lọ́wọ́, but those who are the contributors of this problem are these players, are these actors.
On its own.
Tẹ́yìn bá ṣe dáadáa, tẹ́ ní good opposition, Nigeria will move forward. But because you are so much concerned about your personal interest, about your ego, destructive ego, gbogbo wọn dànù fẹ́ jẹ́ nǹkan kan o, gbogbo wọn náà lè nǹkan kan o. Tẹ́ bá wò nǹkan tó kálukú dẹ̀ lé ló ń determine attitude ẹ̀.
Àti bí ó ṣe ṣiṣẹ́ sí.
Àti bó ṣe sí. So that's my own take.
Àwọn gómìnà tó lọ, they are looking for, àwọn gómìnà tó lọ, they are looking for replacement. Àwọn senator tó lọ, àwọn fẹ́ wo bọ́ọ̀nù wọ́n ṣe wọlé padà. Àwọn kálukú wọn ṣá ló ní ulterior motive tán fi lọ ṣe nǹkan tán ṣe.
Thank you. Ẹ dágbére. Ah, mo achieve mi náà rẹ.
O sì fẹ́ ròrò àti epo náà ni.
Ẹ dágbére.
Ṣé lẹ́fún ti lò ní?
Wàláì, lágbára Ọlọ́run inú ń pàkọ́ yín.
Mo rò bẹ́ẹ̀ sọ pé àwọn èèyàn pè wọlé ni.
Tẹ́ ẹ bá pẹ́jù ní ìsẹ́ pọ̀ gẹ́rẹ́gẹ́.
Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi. Ó dàrọ̀. Ẹ dágbére náà sọ.
Ṣẹ́gun Ògúngbàyí.
Good.
Gbogbo ohun tá a bá ṣe, ká máa rẹ̀ yín ọ̀la àtúbàtán.
Ló jájú.
Wọn ló jájú o.
Ah, I give glory to Almighty God this morning for giving me the strength and the wisdom to gatekeep the information of this program this morning. So, mo bọ́ lọ́wọ́ fẹ́ ń bá wa lọ́lá lónìí. Ọlọ́run kò tún sọ wájú ọlá lọ. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.